Sí abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ ti tako àhesọ lórí ọ̀rọ̀ fọ́nrán ọkọ̀ ojú omi tí ó ní àsíá orílẹ̀-èdè Nàìjíríà kan tí ó gba orí ìtàkùn ayélujára láti ilẹ̀ Faransé lásìkò àbẹ̀wò kan tí ó wáyé, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ ti ń fi èròǹgbà wọn hàn sí wípé ó ní í ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Olùrànlọ́wọ́ àgbà pàtàkì sí ààrẹ, Ẹni Ortega Ogra, ni ó fèsì sí fọ́nrán náà wípé ọkọ̀ ojú omi aládàáni ni ọkọ̀ tí wọ́n rí nínú fọ́nrán ọ̀hún, àti wípé àwọn àsíá orílẹ̀-èdè tí ààrẹ tàbí àwọn ológun ń lò kò ní àmì kankan lára lẹ́yìn àwọ̀ àsíá orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn pàpà ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí, tí wọ́n sì kọ̀ láti gba ọ̀rọ̀ olùrànlọ́wọ́ pàtàkì náà gbọ́ tàbí mú un ní òkúnkúndùn. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àwọn àjèjì 61 ni wọ́n ti dá padà sí orílẹ̀-èdè wọn láti orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù kẹjọ ọdún tí a wà yìí. Àjọ tí ń rí sí ètò ìrìnnà orílẹ̀-èdè sí ilẹ̀ òkèèrè ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde àbájáde ìjábọ̀ wọn fún oṣù tí ó kọjá. Àtẹ̀jáde yìí tẹ̀síwájú wípé ìdí pàtàkì tí wọ́n fi dá àwọn àjèjì wọ̀nyí padà sí orílẹ̀-èdè wọn ni láti kojú ìrìn àjò àìtọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń rí sí ètò oúnjẹ àti oògùn lílò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NAFDAC, ti ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lólobó lórí omi ìyanu tí ìjọ Christ Mercy Land Delivery Ministry tí àlùfáà Jeremiah Fufeyin jẹ́ olùdarí rẹ̀ ń tà láti tú àwọn ènìyàn jẹ. Àjọ NAFDAC sọ wípé kò sí èyí tí ó ní àṣẹ rẹ̀ nínú gbogbo àwọn nǹkan tí wọ́n ń tà fún àwọn ènìyàn ní ìjọ náà. Olùdarí àgbà àjọ náà, ẹni ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ni ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tí ó bu ọwọ́ lù lánàá òde òní. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí, tí wọ́n sì ń kan sáárá sí ìlúmọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára ẹni Vincent Martins tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Very Dark Man fún akitiyan rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, olóyè ẹgbẹ́ òṣèlú APC ẹni Joe Igbokwe ti ké gbàjarè sí ìjọba àpapọ̀ láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, pàápàá jùlọ owó tí wọ́n ń fi sí àpótí sanwó kí o tó lo iná mọ̀nàmọ́ná tí àwọn tí ó wà ní ìlà Band A. Joe Igbokwe wí pé òun ra iná mọ̀nàmọ́ná ẹlẹ́gbẹ̀rún lọ́nà 20 náírà léyìí tí ó sì tán ní ọjọ́ kan náà. Ó tẹ̀síwájú wípé eléyìí lè run àwọn ilé-iṣẹ́ láìpẹ́ ọjọ́ bí ìjọba àpapọ̀ kò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká àgbà adẹ́rìn-pòṣónú Gbẹ́ngà Adéyínká ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí ó ṣe àlàyé àwọn ipa rẹ̀ nínú ìdàgbàsókè ní ìpínlẹ̀ Èkó lásìkò ìṣèjọba rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Ó tẹ̀síwájú wípé ó ní ìlànà ètò ìṣèjọba tí ó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ni ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fún ààrẹ Tinubu ní ọdún bíi 2 sí i wípé wọn yóò rí àrídájú àyípadà lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, olùdíje du ipò ààrẹ nínú ètò ìdìbò yan ààrẹ sípò tí ó kọjá lórílẹ̀-èdè Nàìjíríà, ẹni Àtíkù Abubakar, ti sọ̀rọ̀ lórí ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò àfilé owó orí àti owó epo bẹntiró tí ó lọ sókè. Àtíkù wípé àwọn ìgbésẹ̀ wọ̀nyí ń ní àwọn mẹ̀kúnnù lára, tí èyí sì ń mú àlékún owó bá ààrẹ àti àwọn ènìyàn rẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ nínú àtẹ̀jáde kan tí ó ṣe lánàá òde òní. Ó tẹ̀síwájú wípé ìgbésẹ̀ yìí yóò mú ìpalára bá àwọn ará orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, ìlúmọ̀ọ́ká olórin Oyíndàmọ́lá Emmanuel Johnson tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Dammy Krane ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti bẹ ìlúmọ̀ọ́ká olórin David Adeleke tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Davido nígbà tí ó kọ wípé orí ìkúnlẹ̀ ni òun wà tí òun ti ń bẹ̀bẹ̀ lásìkò yìí. Bí a kò bá gbàgbé wípé ó sọ ní orí ìtàkùn ayélujára rẹ̀ láìpẹ́ yìí wípé Davido fi ọlọ́pàá gbé òun léyìí tí ó ti gba òmìnira tí ó sì ti tọrọ àforíjìn, àti wípé òun yóò gbájúmọ́ iṣẹ́ orin tí òun yóò sì dẹ́kun ìbanilórúkọjẹ́ ìlúmọ̀ọ́ká olórin Davido. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ rẹ̀ yìí ni àwọn ènìyàn ti ń fi èròǹgbà wọn hàn sí lórí ìtàkùn ayélujára títí di àsìkò yìí. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé látòrí ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ó dàbọ̀.